Ọgbọ́n kígbe nígboro. Bíbélì wípé tó bá kù ọgbọ́n fún ènìyàn kan, kókó béèrè lọ́wọ́ Ọlọ́run tí máa ń fúnni ní ohun gbogbo tí kì í ṣèrègùn. Mo tún kí yín pé ẹ kú déédéé wòyí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, àròlé Awólọ́wọ̀, bàbá dáadáa, bàbá tènìyàn lè fi tọrọ láwùjọ àwọn bàbá, bàbá tó ṣe é fi yangàn. Bàbá sọ wípé ó ní àwọn ọmọ wọn lè sọ wípé bàbá wọn ò lówó, ṣùgbọ́n kò sẹ́nikẹ́ni tó lè pe bàbá wọn lólè, torí àwọn ò ní record kankan tán lè fi sọ pé Akíntóyè jalè. Bàbá àgbà yín máa dalẹ̀, ẹ ní kún kékeré, torí ọmọdé lẹ́yìn wà, ẹ máa kó wa délẹ̀ ìlérí yẹ bó wu ọ̀tá kán forí ṣánpọ́n. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, mo mà tún kí yín lórúkọ ọmọ yín, bàbá yín, ẹ̀gbọ́n yín, Jagunmólú of Yorùbá land, kàkà kí Olódùmarè Májàsọ́lá wà, Olóyè Sunday ọmọ Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹni tó fi titi ẹ̀ lẹ̀ tí ń gbọ́ tọmọ Yorùbá, ẹni tọ́lọ́run ọba mi bùkún tó ní àfi dandan kí ọmọ Yorùbá ó rójú kó ráyè. Mo kí yín lórúkọ àwọn méjèèjì, mo kí yín lórúkọ gbogbo Yorùbá World Media, àwọn tí ò gba salary, tí wọ́n náwó, tí wọ́n tún nára, tó dìde láti máa sọ̀rọ̀ nípa ìgbédìde Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ̀ pé Yorùbá ti ṣubú tipẹ́, ṣùgbọ́n àwọn tó mọ̀ wọ́n dìde pé ìran Yorùbá gbọ́dọ̀ dìde padà. The Yorùbá World Media, they are among of them. Mo dẹ̀ tún kí ẹ̀yin bàbá wa l'Amẹ́ríkà, ní London, ní Canada, káàkiri gbogbo àgbáyé, àti gbogbo ẹ̀yin abiyamọ tòótọ́ tẹ́ sọ wípé ìran yín ò gbọ́dọ̀ parẹ́. Mo máa kí yín. Ẹ máa gbọ́ Yorùbá wípé a pàdé àgbàlagbà lọ́nà, a ní kó yá wa ní ọgbọ́n. Ǹjẹ́ a mọ̀ bóyá pé dèdèrìn ọ̀ òpònú ní irú àgbà bẹ́ẹ̀ ṣe, ní irú ẹni bẹ́ẹ̀ ṣe kó tó dàgbà? Ṣé ẹ rí, kì í ṣe gbogbo ẹni tó wà lórí social media ló ní ọgbọ́n, ló ní làákàyè. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, kì í ṣe gbogbo ọmọ Yorùbá ló ní àgbékalẹ̀. Bẹ́ẹ̀ ni òwe Yorùbá kan ni, ó ní tọ́lọ́run bá ti fọ̀tá ẹni wọn ni kò lè pani mọ́. Ọ̀tá tí ń tú àṣírí yín, tàbí kí n sọ wípé ọ̀rẹ́ tí ń tú àṣírí yín fún ọ̀tá, tọ́lọ́run bá ti fi wọ̀nyí, tẹ́ ẹ tilẹ̀kùn ẹnu yín tó dé, tẹ́ ẹ sọ̀rọ̀, ẹ mọ̀ pé irú ọ̀tá bẹ́ẹ̀, irú ọ̀rẹ́ bẹ́ẹ̀, ọ̀rẹ́ tó fojú jọ ọ̀tá, tó fojú jọ ọ̀rẹ́, tó bá ti rí pé ẹ sọ̀rọ̀ àṣírí kan sí òun lọ́wọ́ mọ́, oríṣiríṣi orúkọ ni ó pè yín. Mo rí èèyàn kan tí mi ò lérò, tá bá ní kí gbogbo ènìyàn máa sọ, tí mi ò lérò pé lè máa sọ gbogbo ohun tó sọ lẹ́nu. Is one of those people that I believe in him. Nígbà tí struggle ìbẹ̀rẹ̀, him Koiki, ẹ má bínú, network ló ń ṣe ránmọ́ránmọ́. Nígbà tí ìrìn àjò ìbẹ̀rẹ̀, àwọn tí mo kọ́kọ́ mígùn mọ́, tí mo rí seed the way bọ́n ṣe the passion Koiki Media Heritage, ìyá mi Àbíkẹ́ Erelú pẹ̀lú Gbẹ̀du Olúgbẹ̀du, àjọ máa ń ṣe program papọ̀ ni pẹ̀lú ìkan nínú àwọn ajá Gani, David Hamilton. Mo kàn mo ìrìnkèrindò bàbá Èkìtì ni mo ní kí n mú wá tẹ́lẹ̀. Ọmọlúkà wà lálàáfíà, but Ọmọlúkà involved in accident tí mọ́tò ẹ̀ bàjẹ́ rẹpẹtẹ. We need help for that, but mo yìí ń bọ̀ lórí yẹ. Mo kàn ní kí n ṣeré lọ lórí tẹlifí, orí TikTok ni mo bá bá Olúgbẹ̀dù pàdé.
Ah, Olúgbẹ̀dù, you disappoint your generation, you disappoint yourself. Pé àgbọ́pá àgbọ́gbó, àṣé lóòótọ́ lẹ tàn wá, àṣé lóòótọ́ lẹ ti lọ gbowó lọ́wọ́ Tinubu. Àwọn wo? Who and who? Olúgbẹ̀dù, no wonder àwọn tó pè mí dọ̀hún àná tí wọ́n ní wọ́n ti dá TikTok group lẹ̀ kí n wá darapọ̀ mọ́ wọn, àwọn ló ṣẹ̀fẹ́ start Yorùbá in fresh. Mo ní àwọn wo ló wà mí? Wọ́n ní Olúgbẹ̀dù. Mo lólúgbẹ̀dù ò gbẹdọ̀ síbẹ̀. Mo ní mo jẹ́rìí. Àṣé ènìyàn ò ṣe é jẹ́rìí pé ẹ̀yin bàbá yìí, ẹ ti tàn wá, ẹ ti dà wá. You talking about bàbá Professor Banji Akíntóyè pé ẹ tún ní ká máa dá owó. Ẹ ń sọ fáwọn ọmọ Yorùbá pé ṣé ẹ tún máa dá owó ni. Yorùbá wípé tẹ́nìyàn ò bá ti mọ̀nà, ẹni tí ò mọ̀nà tí ń dá pàdé ń pàdé. Ẹ̀yin ọmọ Yorùbá, ìbéèrè kan ní kẹ́ bá mi bí Olúgbẹ̀dú léèrè: kí ló mú kúrò nínú Yorùbá World Media? Ìbéèrè ni. Ṣé ẹ rí nǹkan tó ń pè ní àgàbàgebè? Ìbẹ̀rẹ̀ ẹ̀ máa ń dáa, ṣùgbọ́n òpè ẹ̀ ó máa ń yẹ̀yẹ́ èèyàn ni. Onímọ̀ fi sọ pé gbogbo, kì í ṣe gbogbo àwọn tó wà lórí social media ló ní ọgbọ́n lórí, kì í ṣe gbogbo àwọn tó wà lórí social media ló ní làákàyè. Tó bá ní Olúgbẹ̀dù can say something like that, màá ní irọ́ pé àgbọ́pá àgbọ́gbun, àṣé ẹ̀ ń tàn wá ni, because ìwọ fúnra ló yọra ẹ̀ kò nínú system náà. A pariwo mọ́. You are among of those people tó ń leak secret wa lọ sọ́dọ̀ Dúpẹ́ Onítìrí ọ̀ọ́bì. Àwa tá a mọ̀ pé iṣẹ́ sì ń lọ, ó ń lọ lọ́wọ́. Yorùbá, nígbà tá à ń pariwo, àwọn àgbààgbà kan sọ fún wa, àwọn tó ní làákàyè, wípé àgbá òfìfo ló máa ń pariwo, inú ló kó ẹyẹ ń gbé. Ẹ máa ṣe kínní pé nígbà táwọn Fúlàní bá máa yọ sí ìlú kan, wọ́n ń pariwo pé àwọn ń bọ̀. Nígbà tí Fúlàní bá fẹ́ ṣe Yorùbá lọ́ṣẹ́, wọ́n ń pariwo pé àwọn ń bọ̀. Ẹ bi Gbẹ̀du léèrè, kí ló mú Gbẹ̀du kúrò nínú system? Kí ló yọ Gbẹ̀du kúrò nínú Yorùbá World Media? Tí gbogbo ènìyàn ò bá sọ, tó bá ń wo Gbẹ̀du sí, I will talk pé àṣé lóòótọ́ lẹ́yìn bàbá ilẹ̀ ti gbowó lọ́wọ́ Tinubu. A jẹ́ pé account ẹ̀ náà gbà sí Olúgbẹ̀dù. You disappoint yourself, you disappoint yourself. Èmi náà ń wo TikTok, wọ́n ṣí TikTok, ẹ̀yẹ́ pè mí, ó lóun wà ní France, Ireland, sorry. Níjọ́ tó tẹ̀ kọ́kọ́ pé mo ní Ayọ̀ Brown ni mo pè é, kí kọ́kọ́ máa wọ̀n lé pé mo wá rí i pé voice eléyìí yàtọ̀ sí voice Ayọ̀ Brown, pé ṣé mo lè join wọn lórí TikTok? Olúgbẹ̀dú wà ń bẹ̀, àwọn iṣẹ́ ìdá group kan lẹ̀ ni. Gbẹ̀du, you miss road. Mi ò dẹ̀ expect ẹ̀. I can say it, Bàbá Akíntóyè ò gbowó lọ́wọ́ olóṣèlú kankan. Sunday ọmọ Adéyẹmọ ò gbowó lọ́wọ́ olóṣèlú kankan. Bàbá Akíntóyè ò dẹ̀ sọ wípé ọ̀rọ̀ Yorùbá Nation sú òun. Ọmọ Adéyẹmọ dé, ó dẹ̀ ń fi dá wa lójú pé bó ku ẹ̀jẹ̀ kan lára òun, Yorùbá, orílẹ̀-èdè Yorùbá máa dúró, tó ń fọwọ́ sọ̀yà fún wa. Àwa sì lọ rí olóyè ṣé ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn ni pẹ̀lú bàbá Akíntóyè, that we have a meeting with them. Gbẹ̀dú, àwọn èèyàn tó lè lọ bá, kí ló ń go on? Kí ló ń ṣẹlẹ̀? Kì í ṣe kó máa sọ wípé àwọn bàbá tèní, àwọn tó lọ́wọ́ àmẹ́lẹ̀ ní tá à ń wò gẹ́gẹ́ bí olórí lẹ́ní, wọ́n ti dà wá torí pé ọmọ Yorùbá ló wà ń bẹ̀, wọ́n ti kó wa lọ sọ́dọ̀ olóṣèlú, wọ́n ti gbowó lọ́wọ́ olóṣèlú. Ó ga ọ, Gbẹ̀du, ó ga ọ, but kò tún wá yà mí lẹ́nu. Mo ti ń rí, mo ti ń gbóòórùn ẹ̀ nínú ìwà Gbẹ̀du tipẹ́tipẹ́. Those people in Yorùbá World Media, wọn ohun tí mò ń sọ yìí á máa yé wọn. Tẹ́ ń bá ṣe meeting, meeting yà kàn déédéé leak out ní gbòò síta, wọn á máa wá pé ta ló gbé síta, ta ló gbé síta, ta ló gbé síta? Àṣegbẹ̀dù wà lára wọn. It is pity. Ó ṣe pé ibi tó bá ti yẹ ká bọ́gbọ́n, tó jẹ́ pé àgọ̀lá wa bá pàdé ńbẹ̀. Ó ṣe Fún ẹnikẹ́ni tí ò bá ní nǹkan tó ń pè ní àforítì, ó ṣe tẹ́nìyàn bá bẹ̀rẹ̀ dáadáa tó parí ẹ̀ síbi tí ò dáa. Ó ṣe lẹ́nu gbẹ̀dú kó máa sọ wípé àṣé lóòótọ́ ni bàbá Akíntóyè ti gbowó. Ó lè má dárúkọ who is the leader of Yorùbá nation. Bàbá Akíntóyè là ní bàbá wa. He was the one that have the vision. Àwọn wo ló ń ṣe rally kiri? Is Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Gbẹ̀dú wá jáde lẹ́nìí pé lóòótọ́, àṣé lóòótọ́ lẹ ti gbowó iná. Bó o pè ní ẹ̀rẹ̀ 1 million, Gbẹ̀dú, o lè rí èrò lẹ́yìn ẹ̀. Wọ́n sọ wípé ẹ̀yin boys tòde òní, àwa tòde òní, ẹja dìde kágbára wa. Ó sì dìde, ó dúró òun kí ẹ bá mi bi Gbẹ̀dú léèrè. He was one time a member of Yorùbá World Media. Kí ló yọ Gbẹ̀dú kúrò nínú Yorùbá World Media? What happened? Ẹni bá dẹ̀ ti kó láwùjọ àwọn olóríire, ohun tí àwọn olóríire bá ń ṣe kò lè mọ̀ ń pa ẹ̀ mọ́. It is because you don't know what is going on. Lóbi ní o ò gbọ́ kúkúrú, o ò gbọ́ gbígbírín, àgbọ́ pa àgbọ́ wù, àbí báwo ló ṣe sọ? Ẹ lọ́wọ́ lórí TikTok page ẹ̀. Bàbá Akíntóyè did not collect kobo for anybody. Olóyè ṣe Sunday Igboho stand gidigba for all the Yorùbás pé lábẹ́ bó ti wù kórí, orílẹ̀-èdè wa máa gbà á. Kò ní àpẹẹrẹ ìbàjẹ́ tó bá wù kẹ́ ẹ ṣe. And I use this opportunity, mo ti sọ tàwa ọmọ Ondo, majority àwa ọmọ Ondo, ọmọ Ondo tí Dúpẹ́ Onítìrí kó tó kó sẹ́yìn, tá record burúkú táwọn bàbá wa ò ní tá à ń create ẹ̀. Ìran ọmọ Yorùbá, ìran ọmọ Ondo kan ò dúró níbi tí Yorùbá ti ṣubú rí. Ṣùgbọ́n nígbà tí Dúpẹ́ Onítìrí dé, ó bẹ̀rẹ̀ sí kó àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Ondo, kó wọ́n sábẹ́. And I use the opportunity to call the Ogun State indigene. Ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀ kàn yé bí Yorùbá ṣubú mọ́. Ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀ kàn yé dúró síbi tí Yorùbá ti máa jìyà. Gbẹ̀du, you miss road o. Yorùbá dé gidigba. Tó bá jẹ́ pé o fẹ́ dúró nídúró alátakò ni, rántí ìgbẹ̀yìn àwọn tó bá dúró nídúró alátakò. Iná Yorùbá ẹ̀ lè pa. Iná Yorùbá nation ẹ̀ lè pa. The Koiki Media know that we are working. Ilẹ̀ Yorùbá gan dẹ̀ ti dìde. Àwọn àgbààgbà Yorùbá kan mọ̀ pé iná Yorùbá yẹ kó kú. Ọgbọ́n ju agbára lọ ni. Tí ènìyàn bá ti ní èrò púpọ̀ lẹ́yìn, kó wá apply wisdom. Tó bá wá apply wisdom, láàmú àwọn tó jẹ́ wípé ìran tó ń rí, àwọn tó bá ń ní, tó bá ń ṣá ìran yẹn pé ìran yẹn gbọ́dọ̀ wá sí ìmúṣẹ, àtàwọn tó jẹ́ pé ojú náà ń jẹ ìran títí wọ́n yàtọ̀. Gbẹ̀du is among of them. No wonder Gbẹ̀du, David Hamilton, they are the same category that believe that Baba Akintoye is collecting money for President Bola Ahmed Tinubu. Àwa mọ òun olóṣèlú ilẹ̀ Yorùbá, bọ́n bá fún yín ní ₦5, tó bá ṣe ohun tó yàtọ̀ sí títí wọn, gbangba náà máa sọ. Ẹ mú evidence wá, Gbẹ̀du, bring evidence pé lóòótọ́ ni bàbá Akíntóyè ti kó yín lọ sọ́dọ̀ olóṣèlú. Bring evidence. So gbogbo rally tẹ́ ò ń bá wọn ṣe ní London, orúkọ lòun wá, kì í ṣe pé you have the mission, that vision, kì í ṣe vision yẹn gangan lòun tẹ̀lé lẹ́yìn. Gbogbo yín lọ́lọ́run á máa fojú yín wọ̀n lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ní no wonder ìyá kúkú ti bá Nàìjíríà mu. So it show that you are not working for the Yorùbá race. Bóyá ìgbà tí bàbá dẹ̀ máa gbowó lọ́wọ́ Tinubu, bóyá ìwọ ni bàbá mú, ìwọ ni bàbá mú ló mú dání lọ. Bóyá ìgbà tí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà máa gbowó lọ́wọ́ Tinubu, bóyá account ẹ Sunday Ìgbòho wá pé, ee, Olúgbẹ̀dú, Olúgbẹ̀dú, ẹjọ́ ẹ send account tó lè gba billions of naira or millions of naira.
Bí account ẹ̀ náà send ẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ọ̀rọ̀ ẹnu ẹ̀ n tí ò rí tó ń sọ ló máa fi wọnú ìdè. Ọ̀pọ̀lọpọ̀ ìwú orí tí ń parọ́ ọmọ ni ò ní jẹ́ kó débi ilẹ̀ ìlérí ẹ̀. Ni mo fi sọ pé mo tún lu àkókò láti sọ pé gbogbo àwa tá a wà ń lé, not everybody that in London ló ní làákàyè o. Àwa tá a wà ń lé sàn ju àwọn míì lọ nínú wọn, àwọn tí ò fẹ́ ìran Yorùbá fúnre. Èmi àti wọ́ bàbá mi a máa sọ̀rọ̀ kan, á ní àgbékalẹ̀ ọ̀rọ̀ tí ènìyàn bá sọ jáde síta láti máa mọ irú ènìyàn tó jẹ́. Ọ̀rọ̀ ẹnu tí ènìyàn bá sọ síta láti máa mọ irú agboolé tó ti jáde. Bí agboolé tó ti jáde, wọ́n máa ń dà nǹkan rú bẹ̀ ni, wọ́n máa ń bà nǹkan jẹ́ ni, wọ́n máa ń parọ́ mọ́ èèyàn ni. Yorùbá Nation òkú o. Ẹ má jẹ́ kí àwọn gbẹ̀du David Hamilton kó domi ìrẹ̀wẹ̀sì sí yín lọ́kàn. Ẹ má jẹ́ kí àwọn olùgbẹ̀du David Hamilton, the category of dry nation, kó domi ìrẹ̀wẹ̀sì sí yín lọ́kàn. Yorùbá Nation ṣì ń ta bíọ́bíọ́. If you want to watch a program, gbogbo yín lẹ mọ̀ Kóìkì dáadáa. Ẹ jarun pa lọ sọ́dọ̀ Kóìkì, ẹ lọ sọ́dọ̀ àwọn world media, ọmọbórí owó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bàbá Fàtáyé Ògúnríbidó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn màmá kan pè mí ní ìjẹta, ó ní, "Bàbá Èkìtì, mo ti là, mo ti lu l'Amẹ́ríkà, ṣùgbọ́n mo ibi tí mo wà yìí ti sú mi." Ó ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló fẹ́ kéré oko wálé, ṣùgbọ́n wọn ò lè kó wálé torí pé ilé ò fararọ. Àwọn tó dúró lórí òtítọ́ nìyẹn. Wọ́n fẹ́ gbàràdá lọ́wọ́ alára ní irọ́ náà pa. Ẹni tọ́lọ́run ọba mi pè, òun lọ́lọ́run ọba mi yàn. Ẹni tọ́lọ́run ọba mi yàn, òun ló ṣe lógo. Bàbá Akíntóyè will never, never disappoint the Yorùbás. Program tí bàbá tá a record ní 2 weeks ago, màá tún play ẹ̀ fún yín kẹ́ẹ̀rí. Tí bàbá bá gba owó lọ́wọ́ olóṣèlú kan, ṣé bàbá yìí á lè máa sọrú ọ̀rọ̀ yẹ? Tí olóyè Ìgbòho bá gba owó lọ́wọ́ ẹnikẹ́ni, because they don't know the plan on the ground, àdẹ̀ní jẹ́ kán mọ̀ orí sàn níní. Ó ní agbẹ̀bùrú yọ táwọn ọlọ̀tẹ̀ ète pa wọ́n. Ẹ̀bùrú ni bí Ọlọ́run á ṣe máa fi ọ̀rọ̀ Yorùbá Nation tá máa fi rú ẹ̀yin ọ̀tá lójú nìyẹn. Ẹ̀yin tá a pè léèyàn gidi, tá à ń pè léèyàn gidi, tó jẹ́ pé ìkà nìyín. Bí Ọlọ́run ṣe máa fọ̀rọ̀ Yorùbá Nation rú yín lójú nìyẹn. Mo rọ̀ yín, ẹ̀yin ọmọ Yorùbá, ṣé rí ẹ wá Ọ̀rànmíyàn yẹn, iṣẹ́ ńlá ló fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Iṣẹ́ ńlá ni lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá. Ẹ wá Ọ̀rànmíyàn, ẹ ní wówó tì. We need money. Lára àwọn tájọ pariwo heha heha, tá ò mọ̀ wípé ọ̀nà àti bí ìran Yorùbá ṣubú náà wà, irú wọn ló máa jáde tá ní bàbá Akíntóyè gbowó. Irú wọn náà máa jáde síta náà ní olóyè Sunday Ìgbòho ó ṣe gba tírílíọ̀nù kan tán ni. Ẹ wọ Ọ̀rànmíyàn, mo ti sọ fún yín dáadáa. Account tẹ́gbélẹ̀, tí bàbá Èkìtì bá ti gbá account míì lẹ̀ tó yàtọ̀ sí yẹ, ó lè ní bàbá Èkìtì fẹ́ jà, àjẹpẹ́ èmi náà ti darapọ̀ máwọn gbẹ̀dú nìyẹn. The Ẹwà Ọ̀rànmíyàn belong to every Yorùbás, àtàwọn tí ò dá sí. Ẹ má dẹ̀ gbàgbé, Ọlọ́run ò ní yọ mí nínú ẹgbẹ́. Ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́. Ẹni tó bá forítì, tó forítì dé òpin. Ẹ má dá àwọn kàríkà shop, I don't know. Odidi baálé ilé, baálé ilé tó wà, tó ló ń wà ní London, Great Britain, á wà lórí TikTok látàárọ̀ di alẹ́. Ṣé kò níṣẹ́ ni? Àtẹ̀gbá àwa tá a wà ní Nàìjíríà, tá tó jẹ́ pé Nàìjíríà ti sọ wá di, ó ti sọ ẹlòmíì dìdàkudà. Ṣé kò níṣẹ́ ni that make him talk rubbish? Gbẹ̀du, don't go there o. Tí business tó bá ń ṣe ní lọ́dọ̀ tó bá collapse, ó lè padà wá sábẹ́òkúta o. Don't damage our leaders, àwọn tó ń fi gbogbo ọjọ́ wọn ṣiṣẹ́ fún wa, àwọn tó dúró tán.
Ẹ̀yin ò dúró tán ni. Tó o bá dúró tán, wọn ò ní sákò nínú Yorùbá World Media. Ìgbà tó ń dùn, tó ń dùn, tí gbogbo wa jọ ń ṣe iye, ọ̀pọ̀lọpọ̀ ná owó ń gbà yẹn lọ́hùn. Wọ́n ná owó, wọ́n ná ara, wọ́n ná owó. Nígbà tó tún dà fẹ́rẹ́ tó kan díẹ̀ yìí, wọ́n tún sì dúró. Ìjọba ṣe mí tètè, mo rí bàbá àròpọ̀ rẹ̀ ń bẹ̀. Mo ní tí Ọlọ́run bá tọ́lọ́run bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn tí a pẹ́ láyé, bàbá àròpọ̀ rẹ̀ deserve award for Ekiti here, including the Koiki Media, the Oguribidos, the Ọmọborí Owós. Àwọn tó dúró nìyẹn nígbà tó wọ̀ àtìgbà tí ò wọ̀. Kì í ṣe ẹni tó jẹ́ pé nígbà tó wọ̀ ló dúró, nígbà tó nǹkan fẹ́ le koko díẹ̀, ó yí òun padà. The situation of ground now ló jẹ́ ká mọ àwọn tó dójúlówó ọmọ ọkọ, the true campaigners for the Yorùbá race. Torí ẹ̀gbọ́ pa ẹ̀gbọ́ gbò tó sọ yẹ in your own side, TikTok group tẹ dálẹ̀ mọ́ níjọ́ kan, mò ń gbọ́ra àbí gbẹ̀dúkẹ̀ kò lè jẹ́ gbẹ̀dú, àṣé òótọ́ ni. Ẹ̀yin ọmọ Yorùbá, yóò dára fún yín o. Bàbá Akíntóyè did not collect any kọ́bọ̀, but a pariwo mọ́ àwọn tó yẹ kó mọ ìrìn àjò bí a ṣe fẹ́ rìn, bí wọ́n ṣe ń rìn, wọ́n mọ̀, wọ́n ń carry wọn along. Ẹni tá a bá ti rí pé ó ṣe iyèméjì, ó jẹ́ alábòsí tó ń rojọ́ teku, tó ń rò fẹ́ yẹ, tó jẹ́ pé ìwé ẹ̀wù àdán ló wọ̀, tó ń pera rẹ̀ ní ẹyẹ, ṣùgbọ́n tó dẹ̀ jẹ́ pé eku ni, irú àwọn bẹ́ẹ̀ a máa yọ wọ́n ní setting. Wọ́n yọ gbẹ̀dú ní setting ni. Nígbà tó ti rí pé ìwà ọmọlúàbí ara ẹ̀ ti tán, wọ́n yọ gbẹ̀dú ní setting. Ìjọ tí mo pè bálabàla tó kó tó sẹ́nu tó ń ro àmì ní wá why kó wá ní bàbá Akíndé, àṣẹ àwọn bàbá yẹn ti gbowó torí Tinubu wà ń bẹ̀, because you are not in group anymore. Gbogbo ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá, ẹ̀ ní nísinmi. Gbogbo ẹnikẹ́ni tó bá ti lóun bẹ́ da ìrìn àjò yìí rú, ẹ̀ ní nísinmi. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní pé bí àwọn bàbá yẹn ṣe ń tò ó, bọ́n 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 ṣe ń tò ó, òun ò ní jẹ́ kó tò, ayé onítọ̀hún ò ní tòrò. Òfò ló mẹ́ẹ̀fọ́ ṣe. A máa gbé yín ṣépè ní gbogbo ẹ̀yin tẹ́ bá ẹ̀yin tẹ́ yan kàńdá rẹ̀ sí. We have lot of people, yes, tá máa pè mí pé bàbá Èkìtì ṣe nǹkan iṣẹ́ bó o ní àní iṣẹ́ lọ bàmá. A pariwo mọ́. Gbogbo bàtà bá pariwo pé a fẹ́ ṣe nǹkan báyìí, òun ni àwọn dry nation ń wò tó fi ń dà wá lágbónú. Òun ni àwọn dry nation ń wò. Let me give you one example tó sure, tó quality one. I was involved. Interchange rally tá a lọ ṣe, rally la fẹ́ ṣe ń bẹ̀. From that interchange pé a máa gbé gbọ̀n ó dàbẹ́kúta. A ti ń polówó ẹ̀, a ti ń polongo ẹ̀, a ti ń polongo ẹ̀. Ṣàdédé la dédé gbọ́ àwọn kan bẹ̀ tán pariwo pé they are reclaim, they are reclaim. Èmi wà lára àwọn tó lu àwọn bọ́ọ̀sì yẹn kúrò mẹ́ pé kí lè reclaim? Rally là ń ṣe bí báyìí. Tí Dúpẹ́ Onítìrí ìyá yín bá fẹ́ ṣe rally, ẹ lọ organize títí lọ́tọ̀. This is Baba Akíntóyè Ìgbòho group here. Ṣèmi gbà tá à ń pariwo ni the incident tó ṣẹlẹ̀ ní Ọjọ́ta. Ẹ má jẹ́ kí n lọ bẹ̀ yẹn, but nígbà táwọn bàbá yẹn jókòó pé wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan jẹlé, olè tí olè tó máa jàyàn ló lè kì í sọ fún yàn pé lọ́la mò ń bọ̀. Olè dédé máa ń bàyàn lójijì ni. Bó lè bá tẹ̀kọ́ lẹ́tà sádùúgbò kan pé we are coming, ọjọ́ tó máa wá wọn ní kó tó máa sọ pé on the 20 àwọn ń bọ̀, on the 20 yẹn wọn à ní wá. Ó lè jẹ́ before on 20 yẹn náà ti máa dé. It is because you by yourself, you remove yourself in the system. Gbẹ̀du òun ló jẹ́ kó máa talk rubbish lẹ́nu. Àṣé kéèyàn wà ní London òní kéèyàn ò gbọ́n, àṣé kéèyàn wà nínú òyìnbó òní kéèyàn ò ní làákàyè. Ṣé bó ní ojú Kóìkí lọ? Ṣe bá ọmọ ní Kóìkí, ọmọ tó ṣe fi yangàn parade all the Europe káàkiri, a tún máa ṣe sample pé this is the reason tí ìran Yorùbá lè gbẹgbẹdọ lọ. This is the reason. Nígbà tó dé inú airport kan, mo wọnú airport, mo ń wọnú airport yẹ pé kí n lórí ọ̀fẹ́, màá kẹ́dára yọ yàrá mẹ́rin, màá máa sùn pé àwọn táwa nínú ilẹ̀ Yorùbá, àwọn eléyìí ò ní o. Ṣe bọ́mọ nìyẹn? Ṣe bọ́mọ lògùn ríbidó?
Ṣèbọ́mọ ni ọmọ borí owó, ṣèbọ́mọ ni Dr. Sabi kọ́ń ara Yorùbá wuyì, ṣèbọ́mọ ni Yèyé Dára. Àwọn tí a jọ kóra wa papọ̀ ń gbà yẹn lọ́hùn pé a fẹ́ máa gbẹnusọ fún ìran Yorùbá. Ókè, gbogbo ìgbà tẹ́ ń ṣe program yẹn, owó YouTube tẹ́ ẹ̀ rí ń gbà yẹn, ńgbà tẹ́ ẹ̀ rówó YouTube gbà mọ́, kíní yẹn wá tú àṣírí yín. Àṣírí àwọn tó wà nílé nìkan ni mo rò pé ó ń tú mi mọ̀ kó tún tú àṣírí ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dúró gẹ́gẹ́ bí akọni, ọmọ ọkọni yín. The message tí mo fẹ́ gbé wálé ní tẹ́lẹ̀, mo kàn ń ṣeré lọ, mo wá rí tó ní àgbọ́pá àgbọ́gbin. Àṣé lóòótọ́ làwọn bàbá yìí ti gbowó. Ṣé bẹ́ẹ̀ ni bàbá ti tẹ̀ ṣe ń gbowó? Gbẹ̀du, you disappoint yourself. Tó bá jẹ́ pé wọ́n kọ́ ẹ ní, you disappoint yourself. Tí o bá tẹ̀ wá sí nínú system yẹn, kí ló dé tó o lè palẹ̀kọ̀ ẹnu ẹ mọ́? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá Yorùbá jẹ, tẹ́ ẹ bá Yorùbá mu, tó jẹ́ pé ìṣubú Yorùbá lẹ̀ ń wá, ẹ máa ṣubú gbẹ̀yìn ni. Bí afẹ́fẹ́ ṣe máa máa fẹ́ rèé tí àṣírí ẹ̀yin aṣebilẹ̀ Yorùbá máa máa tú. Mo ti sọ, I fear nobody, any one of you. Tẹ́ bá jáde síta, tẹ́ ṣe rough, á kì yín lágbo. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dúró déédéé, ẹ fọkàn balẹ̀. Ọlọ́run ọba ọ̀run, ọba tó dá gbogbo ìran Yorùbá, tó ń ṣebẹ̀ Yorùbá ò kúrò nídìí ààrò. Ọlọ́run yọwọ́, ó yọwọ́ síbi gbẹ̀dú kúrò ń bẹ́ẹ̀ ni o, ló fi ń tutù kùtù nígboro ẹnu o. He did not know the next game. Ó ti yọra ẹ̀kọ́ ní setting òní. Mo fi ní pé ẹbí léèrè kí ló mú kúrò nínú Yorùbá World Media, torí tó bá wà nínú Yorùbá World Media ni á mọ̀ bó ti ń lọ. Ṣùgbọ́n Yorùbá gbẹ̀bùrú yọ sáwọn ọlọ̀tẹ̀, ète máa pa wọ́n láìpẹ́. Ẹ múra gẹ́gẹ́ bí ọmọ akin. We are going. We did not belong to Nigeria. The only solution is to have our own nation back. Àwọn wọ̀nyí fẹ́ domi tútù sí yín lọ́kàn ni o, ẹ má gbà fún wọn. Wọ́n fẹ́ domi tútù sí yín lọ́kàn, wọ́n fẹ́ mú ẹ̀mí ìrẹ̀wẹ̀sì wọlé. Ẹ má gbà fún wọn. Wọ́n rán wọn wá ní. Don't let us give them chance. Wọ́n fẹ́ mú ẹ̀mí ìrẹ̀wẹ̀sì wọ àárín àwọn ọmọ Yorùbá pé ẹ má dá wọn lóhùn. Olóṣèlú wo kò ní dá fún gbogbo ẹ̀yin tẹ́ ń pè láwọn olóṣèlú tí ìran Yorùbá dorí kodò, tó jẹ́ pé òun náà fi ń ṣayọ̀. Ẹ wá ní bàbá Akíntóyè gbowó lọ́wọ́ wọn. Owó kọ́. The show that tí irú ẹni yẹn bá ní orí ọ̀fẹ́, he will do the same thing. Gbẹdú, ó ti gbàgbé ni ìjọ tèmi àti ẹ sọ̀rọ̀ tó ní no, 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 ah, bẹ́ẹ̀ ṣe gbé yẹ, ìwọ ò lè bú olóṣèlú kankan, ìwọ ò lè, no, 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 we don't have anything, we don't have anything against olóṣèlú. Torí iṣẹ́ tí wọ́n ń ṣe ní London, ṣé wọn ará magazine ẹ mọ́ ni ló fi jáde síta? Òun wojú rere, òun wojú rere ènìyàn, ó gbàgbé tí ojú pa bàtà kópa jẹun jẹun etí ẹ̀. Ẹ̀yin ọmọ Ẹ̀gbá, ẹ̀yin ọmọ Abẹ́òkúta, ẹ tètè pé Gbẹ̀du kẹ kì í lọ, ẹ kì í lọ. A ní àwọn ọmọ Ẹ̀gbá tó dúró tán, tó ń ṣiṣẹ́ takuntakun, tí wọn ò fẹ́ kí ìran Yorùbá ó wọlẹ̀ nínú ṣọ́ọ̀gù táwa yìí lọ́sàn-án lóru. Tán bá pé ìpè, àwọn ló kọ́kọ́ máa débẹ̀. Ẹ má jẹ́ kí Gbẹ̀du ó ta epo sáṣọ àlàyé o. Ẹ tètè pé tó bá mọ̀ pé o ṣe struggle yìí mọ́, tilẹ̀kùn ẹnu ẹ. Don't say anything negative, torí tó bá sọ, a máa wá fún lódindi. A kì í pọ̀n rí ẹ̀ délé, a kì í pọ̀n rí ẹ̀ délé. Ó dẹ̀ mọ̀ pé àjọmọ́ra wa dáadáa, àjọmọ́ra wa dáadáa. Ẹ má dá wọn lóhùn, ẹ má ṣe gbẹ́kẹ̀lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Gbẹ̀du, ẹ má ṣe gbẹ́kẹ̀lé o, kò dáa. Tó bá dáa ní kí ohun tó sọ lẹ́nu yẹ kò tọ́ sí Gbẹ̀du lẹ́nu. Kì í ṣe Gbẹ̀du ló yẹ kó sọ irú statement tó ń sọ lẹ́nu yẹn. Àwọn ọmọ àná tó ṣẹ̀ṣẹ̀ dé ló yẹ kó máa sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Àṣé àwọn àṣé lóòótọ́ làwọn bàbá yìí ti gbowó. Àwa dúró, àwa dúró. Ẹ̀yin tẹ́ ẹ ṣe Yorùbá Nation, ẹ lọ wo lórí TikTok. Báwa ò bá rí, àwa ò ní wí. Ìta bá dẹ̀ wí, awí ni. Alára ń kọ́mọ Yorùbá. Ìyẹn kan wá jáde síta, fẹ́ máa fi Yorùbá tajà lórí TikTok. Impossible, impossible. Àwọn kan sì wà l'Amẹ́ríkà, ní London, ní Canada, lórí ọ̀rọ̀ Yorùbá yìí, wọ́n lè sùn, wọ́n lè hó. Ìwọ kan wá jáde síta, wá ní àwọn kan ti gbowó, àṣé lóòótọ́ náà ti kó wọn lọ sọ́dọ̀ olóṣèlú, because o fẹ́ wá sí Èkìtì, o mọ̀nà Èkìtì, o forí lé ọ̀nà Ìṣàgámù lọ. Apẹ̀ ẹni tó bá mọ̀nà là ń jẹ́ kó tọ̀nà. Yorùbá ní Yorùbá fi sọ wípé a béèrè ọ̀nà kì í ṣìnà. Immediately tó ti yọra ẹ̀ kò nínú Yorùbá World Media, ló ti out of the system. Gbẹdú wọ́n ní lélẹ̀ mi ì fẹ́ gbọ́ lẹ́nu ẹ mọ́ kó sọ wípé àwọn bàbá Akíntóyè àti olóyè Sunday Ìgbòho ti lọ gbowó lọ́wọ́ olóṣèlú. I don't want to hear it again. Mi ì fẹ́ gbọ́, mi ì fẹ́ gbọ́. I have another topic to treat tonight, but bí mo ṣe gbọ́dọ̀ ó ń rún mi nínú pé ṣé Gbẹ̀dú lélẹ́ ṣá, ṣé wọ́n kọ́ pọlọ máa yìí lọ ni? Bàbá Akíntóyè gbowó, ṣé wọ́n ló bá gbà á? Are you the one? Ṣé àkáǹtì ẹ̀ náà gbà sí? Ẹ jọ, ọmọ Yorùbá tó bá ti wà lọ́dọ̀ tí ò bá ti ríṣẹ́ ṣe mọ́, ẹ tètè máa mú bọ̀ nílé kó tó yà yàkuyà sọ́run o. Ó wà mẹ́rin nígbà tó lóye Ìgbòho lọ gbowó lọ́wọ́ olóṣèlú. Ìyá mi Dr. Sabi, you are welcome. Dára fún yín. Àwọn èèyàn nìyẹn, wọ́n dẹ̀ ń bínú orí ni. Ẹni bá dẹ̀ ń bínú orí, àbíkú ni, àbí àbí títí tó fi máa wọlé ni. Pé ìgbà àkọ́kọ́ tí n kọ́kọ́ máa dé Ṣàgámù, ọmọbìnrin ló rán mi lọ. Títí dé ó dẹ̀ ìdúró lórí pé àlórílẹ̀‐èdè wa ya máa gbà á. Gbẹ̀dú, tó o bá rí ẹni tí ì ṣe mọ́, there are a lot of things. Sórí brother MKO Abiola, ilé ẹ̀ ń gbóná lọ́wọ́, ó lè má fi yẹ ṣe topic. Má tà sí Yorùbá Nation rárá rárá. Ara ń kan wá. Ẹ wà lára àwọn tó ń fi àṣírí wa wọn àwọn ọ̀tá. You are among of dry nation. Ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu ti fi hàn pé you are, because that is accusation tí àwọn Dúpẹ́ gbé wá pé bàbá ti gba 6 trillion, bàbá ti gba, olóyè Ìgbòho ti gba 70 million. Òun náà nìwọ náà tún sọ lẹ́nu pé àṣé lóòótọ́ náà ti gbowó lọ́wọ́ olóṣèlú, àṣé lóòótọ́ gbogbo rally tẹ̀ ń ṣe káàkiri, ṣèbí rally tẹ̀ ń ṣe káàkiri ńgbà yẹn lọ́wọ́ fi ń gbowó ni lórí YouTube. Àbò rò pé àmọ́ bó ṣe ń lọ ni. Gbẹ̀du, be careful o, be careful o, be careful o, be careful o, be careful. Don't go that place. Leave Baba Akintoye alone. Leave Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà alone. Àwa mọ̀ wípé ipò lẹ̀ ń wá. We know àwọn tó ń wá ipò. Nígbà tán máa dá Yorùbá World Media lẹ̀, tí wọ́n tẹ̀ tí pè wọ́n ní World Media, làwa ti mọ̀. Mo pe èèyàn kan gbà yẹn lọ, màá pè lálẹ́ pé ṣé o mọ̀ pé mo sọ nǹkan bábà bábà yìí níjọ́ àwọn àná pé Gbẹ̀du ń wá ipò, ń wá leadership. Dẹ́dẹ́ mi rà wọ̀ wọ́n ní lélẹ́yìí o, wọ́nì wọ́nì. Wọ́n ní ẹni tó dá ifá àrìnà kò fẹ́dìyẹ, òun ló tún dá ifá kejì fàáyàn o. Gbẹ̀du, please leave that two leaders alone, the Baba Akintoye. Torí tí bàbá yẹn ò bá sọ̀rọ̀, gbogbo èyí tẹ̀ ń parọ́ mọ́ bàbá yẹn, ìwú orí bàbá yẹn máa ṣépè fún yín. Ìwú orí bàbá yẹn máa ṣépè fún yín. Ọwọ́ ẹni tí Tinubu rán tó wá kówó fún bàbá tàbí tó san owó sí bàbá, àwa ní ká gbé jáde. Gbogbo tẹ́ ń sọ, you don't have evidence. Ẹ̀yin ọmọ Gani Adams, ẹ̀yin ọmọ Gani Adams, the carcass of David Hamilton. Mo rọ ẹ̀yin ọmọ Yorùbá tó tọ́ o, ẹ̀yin ọmọ Yorùbá gidi, òye yé yín.
Pé ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Òye yé yín pé títa ríro là ń kọlà. Ẹjá tí wá wò ó. Mo gbójú nígbà tí mo dé kò ní 88. Wọ́n pe àwọn kan ní MASSOB. Wọ́n ní ọ́fíìsì sí Ìjẹ̀ṣà-Tẹ̀dó ní Àgùntàṣọ́lò. Àwọn tó ń jà ìjà fún àwọn Biafra ń gbà yẹn lọ́hùn. Yorùbá ò tí ì níran pé a fẹ́ dìde ń gbà yẹn lọ́hùn. Lóòótọ́ náà ti sọ wípé ìjọ kan Yorùbá máa dìde dúró. There is no leader tó lè jáde síta. When Bola Ige want to come out, wọ́n pa bàbá yẹn, wọ́n pa. The Fulani kill am. Kò sẹ́ni tó lè jáde. Wọ́n ti wà tipẹ́ táwọn ti ń struggle, torí pé Ọlọ́run back ìrìn àjò yẹn. Somebody just came for 2 or 3 years or 4 years ago. The achievement tá a nílé ní ẹnu mi gbà á tí mo mọ̀, Ìgbò ò ní. Àwọn Ìgbò gan ń wá ọ̀nà gbogbo ohun tí bàbá bá ṣe kí bàbá máa put wọn through. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó domi ìrẹ̀wẹ̀sì sí yín lọ́kàn. Ṣé gbọ́ mi? Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó domi ìrẹ̀wẹ̀sì sí yín ní ọkàn. Ṣé rí àwùjọ tẹ́nìyàn bá wà ló máa mọ ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Àwùjọ tẹ́nìyàn ò bá sí, ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ kò lè mọ̀. Gbẹ̀dú ti yọra ẹ̀ kó nínú àwùjọ àwọn olóríire. Ó ti yọra ẹ̀ kó nínú àwọn tí Ọlọ́run ọba mi ṣàyàn, torí Ọlọ́run wípé ẹnikẹ́ni tó bá fi tọmọlàkejì ṣáájú, ó ní alábùkún alábùkún ni fún ẹni tó fi tọmọlàkejì ṣáájú. The majority, the Dr. Sabi, Koyara, Fatai Oguribido, all the speakers, Koiki Media, Bàbá Àròpọ̀rẹ́, Ọmọborí Owó, wọ́n gbé títí wọ́n lẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lálẹ́ yìí ń sì, tí n bá kí fóònù ńlẹ̀, tí mo bá pe Dr. Sabi, wọ́n mọ̀ pé tí wọ́n bá gbé mi ò ní jẹ́ kán nísìmí. Bẹ́ẹ̀ náà lọ́mọborí Owó, bẹ́ẹ̀ ni Bàbá Àròpọ̀rẹ́, bẹ́ẹ̀ ni Koiki Media. Wọ́n gbé títí wọ́n lẹ̀, wọ́n ń gbọ́ tọmọ Yorùbá. Ẹ̀rọ pé Ọlọ́run ò rí ni, ṣùgbọ́n ẹni tó bá ti yẹ̀ kúrò, ó yẹ̀ sínú ìparun. Bí Ọlọ́run ṣe yan Sọ́ọ̀lù lọ́ba, tí Sọ́ọ̀lù parí ẹ̀ síbi tí ò dáa, bẹ́ẹ̀ ni irú ayé àwọn èèyàn bẹ́ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ dáadáa, wọ́n parí ẹ̀ síbi tí ò dáa. Ẹ má jẹ́ ká domi ìrẹ̀wẹ̀sì sí yín ní ọkàn. Orílẹ̀-èdè wa máa dúró, orílẹ̀-èdè wa máa dúró. Àwọn tó jẹ́ agbódegbà láàrin wa, Bíbélì wípé láàrin àwọn ènìyàn mi láti rí àwọn ènìyàn kà. Ọ̀rọ̀ tá à ń sọ ní 2022, 2021, 2022, tá a mọ àwọn tó ń tú àṣírí ọ̀rọ̀ yẹn síta, àṣírí wọn ló ń tú. Ìgbẹ̀dú is among of us that time. Ìgbà tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ń rìmúfù wọn lẹ́yọ kọ̀ọ̀kan, táwọn fúnra wọn ń rìmúfù ara wọn, tí àṣírí o ìrìn àjò Yorùbá Nation tí ò wọ̀n síta mọ́ náà, sọ àwọn bàbá yẹn di olè, pé wọ́n ti gbowó lọ́wọ́ olóṣèlú, pé wọ́n ti paná iná Yorùbá Nation. Kò sẹ́ni tó lè pa iná tá a tàn látọ̀dọ̀ Olódùmarè ni. Ṣe ló dàbí pé kọ́mọ ènìyàn kan dìde kó lóun fẹ́ paná òṣùpá, kọ́mọ ènìyàn kan dìde kó lóun fẹ́ paná oòrùn? Ó yẹ ká béèrè lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀ pé ṣé ìwọ ló tàn án? Iná tẹ̀nìyàn bá tàn lènìyàn máa ń lágbára lórí ẹ̀. Iná tẹ̀nìyàn bá tàn, òun ló máa ń lágbára lórí ẹ̀. Orílẹ̀-èdè Yorùbá ntọ́lọ́run ọba mi ti gbé kalẹ̀ ni. Ìjọ tọ́lọ́run ọba mi máa gbé kalẹ̀ tó máa wá sí ìmúṣẹ láàmọ̀, ṣùgbọ́n tó máa dúró ni. Àwa ò dẹ̀ ní jẹ́ kó sú wa. And I love one statement. Olóyè Ìgbòho ní bó kó ẹ̀jẹ̀ kan lára mi, èmi ò ní lajú mi lẹ̀ ká máa pọ̀ ọmọ Yorùbá nípakúpa. Orílẹ̀-èdè wa máa dúró. Abẹ́ ẹ̀ tí ì gbọ́, bàbá Muyideen Ìgbélé náà ti sọ̀rọ̀ sókè. Ẹ jẹ́ kí Haúsá, kí Fúlàní máa ń lọ nílọ títí ẹ̀, kí Yorùbá máa ń lọ nílọ títí ẹ̀, kí Ìgbò náà máa ń lọ nílọ títí ẹ̀, pé ta ló sọ pé ebi máa pa wá? Òórùgbó bọ̀ nìyẹn. Àwọn kan wá jáde torí pé wọ́n mọ ohun tó ń lọ mọ́. Àwọn kan wá jáde torí pé wọ́n ń wó owó tí orí TikTok, pé àwọn bàbá yẹn ń paná Yorùbá, wọ́n ti kó wa lọ sọ́dọ̀ olóṣèlú. Olóṣèlú kọ́, ọ̀jẹ̀lú ni, gọ̀ǹgọ̀ṣù òdìdà rẹ̀. Àṣé bó ṣe tóbi tó ló ṣe gọ̀ tó. That is the only legacy that we have.
The last hope for the Yorubas. So ẹni bá fẹ́ tutukutu lórí ẹ̀, a máa fi mú ẹ̀dán ni. Ṣẹ́gbọ́n mi, a máa já ewé já egbò lórí tonítọ̀hún, a gorí òkè tonítọ̀hún. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin ọ̀tá tẹ́ dúró tẹ́ lórílẹ̀‐èdè Yorùbá ò ní dúró. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín máa sùn, ẹ̀ ní jí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹja ẹ ipa tó ní kálukú wa bá lè kó, ẹja kó. Don't behave like gbẹ̀du, don't behave like gbẹ̀du. Àwọn ọmọ àtàjò, àwọn ọmọ adájò tí ń balẹ̀ jẹ́, irú wọn ni ní Yorùbá máa ń pè ní tí ń fọwọ́ òsì júwe lé bàbá ẹ̀. Ẹ wá ọ̀ràn mi yẹn, ó ṣe pàtàkì. Ẹ ní wọ́wọ́ tì, ẹ̀yin ọmọ ojúlówó ọmọ Yorùbá. Ẹ̀yin ará London, £10. Ẹ̀yin ará Amẹ́ríkà, $10. Canada náà, 10 Canadian dollars. Àwa Nàìjíríà, ₦10. Ẹ̀yin Yorùbá lẹ́dẹ̀ sọ wípé iní tere, èjì tere, a máa débi tá a fẹ́ dé, ṣùgbọ́n ìkọ̀ọ̀kan lọ́lọ́run yóò máa fojú àwọn àṣebí wọn. Ẹnikẹ́ni tó bá ti sọ̀rọ̀ àbùkù sí bàbá Akíntóyè, ó ti ṣe ìṣẹ̀dálẹ̀ Yorùbá, ó ti ṣe orí Yorùbá. Òun sọ wípé àwọn ọmọ tó kú lẹ́nu ẹgbẹ̀dú, you miss road o. Àṣìṣọ́ gbáà ni, àṣìṣọ́ gbáà ni. Kó tó ṣe program yìí, ó yẹ kó o lólùmọ̀ràn gidi o. Gbẹ̀dú olólùmọ̀ràn gidi. Kóìkì dẹ́ bó tiẹ̀ pé Kóìkì pé nǹkan báyìí, nǹkan báyìí, kó seek advice lọ́dọ̀ Kóìkì. Ọgbọ́n ò ká gba o, mo ju Kóìkì lọ, mo gbọ́n ju Kóìkì lọ rẹ́ o. Èyí tí Kóìkì fi better tó fi gbọ́n ju ẹ lọ, Gbẹ̀du, kì í ṣe kékeré. Kó tẹ̀ pé Kóìkì, Kóìkì, kí ló ń go on? Kí Kóìkì mọ̀ bó ṣe máa bẹ àwọn world media tán máa dá ẹ padà sáàárín wọn, so you be able to know what is going on. Wàá mọ̀ wípé idán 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 oríta ni. Àní pariwo, àní túṣọ, àní túṣọ wa níta mọ́ fún ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin afojúfẹ́ni mọ́fọkànfẹ́ni, ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹlẹ́nu òrófó, oníjẹkújẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, yóò dáa fún wa. A máa bọ̀. Èmi a máa sọ pé oríṣiríṣi bus stop la máa dé, oríṣiríṣi bíríìjì la máa gbà, la máa forí ẹ̀ kọjá. Bí ènìyàn bá gbéra láti Ìbàdàn tó bá lóun bọ̀ lẹ́kìtì, ó lóríṣiríṣi nǹkan ló máa pàdé lọ́nà, oríṣiríṣi nǹkan ló máa pàdé lọ́nà kó tó débi tó ń lọ. Ìkóríta kan náà la tó wà lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n kò lè yé wọn, yóò yé wọn lọ́la. Tí ọ̀tá ò bá ti mọ àṣírí èèyàn, ọ̀tá máa ń sáré kú ni. Mo gbà ládùúrà gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, ọ̀tá ò ní mọ àṣírí yín o. Tí ọ̀tá ò bá ti mọ àṣírí èèyàn, irú ọ̀tá bẹ́ẹ̀ máa ń ṣìṣe ni. Àṣírí Yorùbá Nation, nígbà tí Gbẹ̀du ti kúrò nínú Yorùbá World Media, tí ò mọ àṣírí ohun tó ń lọ, ibi tó bá ṣe dé, òun ló mú kí Gbẹ̀du máa ṣìwàwù. Ọ̀tá yẹn ọmọ ṣìwàwù ni o, ọ̀tá yẹn ọmọ ṣìwàwù. Bẹ́ẹ̀ ni afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ. Wọ́n ti ń rò tipẹ́. Let me go back like this. Ẹ mọ obìnrin kan tẹ́lẹ̀ ọmọ olùkà gbé wá sórí program ẹ̀ ń gbà ẹ̀ tó sọ tó ń tutùkùtù, ara àwọn pàdípàdí Olúgbẹ̀dọ ni tẹ́jọ́ dá WhatsApp TikTok group kúlẹ̀. Ó ní ọ̀rọ̀ tó sọ. I call Ọmọlúkà, he explain everything to me. Ngbà tó dórí program ọmọ, tó dórí program Ọmọlúkà náà bẹ̀rẹ̀ sí tutukutu. Ọjọ́ kẹta tí Ọmọlúkà ṣe program yẹn tán, one of them coming from Ireland pé, "Bàbá Èkìtì, àfẹ́gbẹ́ yín wá sórí TikTok." So òun dẹ̀ máa tí n bá lè fún un láyè kó ń wá sórí program elémi òun. Program ti tèmi, mi ń gbà àlejò, torí tí n bá gbà ẹ́ lálejò, tó o bá débẹ̀, tó bá orí program ní ti máa bẹ̀rẹ̀ sí képe tiẹ̀, máa bu èpè yẹn tiẹ̀ pẹ̀lú àfọ̀ṣẹ tó lágbára gidi. Ìyìn gbàlejò, torí tí n bá gbé nǹkan kalẹ̀, tó bá ti lè bú olóyè Ìgbòho, owó ọ̀gá ò lọ́dọ̀ mi. Tó bá ti lè bú bàbá Akíntóyè, owó ọ̀gá ò. Gbogbo àwọn tí mo mọ̀ pé ó dúró, wọ́n fi gbogbo ọkàn wọn Ṣiṣẹ́ ilẹ̀ Yorùbá kó orílẹ̀-èdè Yorùbá dúró, tó bá ti lè tàbùkù wọn orí social media, ilé ìjà la máa fi parí program yẹn. Mo nítorí ẹ̀ lèmi ò fi ń gbàlejò. Wọn ní wọn làwọn invite mi, pé àwọn invite mi kí n wá join wọn. Mo ní tí n bá ráyè. Group tí Gbẹ̀du ń kó lẹ́nu yẹn. And I call one of our leaders pé wọ́n ní Gbẹ̀du ti dá group kan lẹ̀pọ́n láwọn ní ọ̀rìn genuine Yorùbá Nation campaign náà. Ìyẹn ní rárá, olóhùn náà máa wá bẹ̀. Ẹ má lọ bẹ̀ mọ́ o, wọ́n á tapo sáṣọ àlàyé, ẹ má lọ bẹ̀ mọ́. And me, I don't have yẹ kó ọjọ́ òní lè wáyé. Lọ́lọ́run ò fi fún mi lórí ọ̀fẹ́, lọ́lọ́run ò fi fún mi lórí ọ̀fẹ́ láti pe Gbẹ̀du ńgbà yẹn. Ó yẹ kí n pè pé Gbẹ̀du, group tẹ dálẹ̀ yìí, for what? Ṣẹ́yìn náà ti ní group títí yín ni? Àṣé kátàkátà ní sọ nígboro ẹnu. Ẹ lọ wo gbogbo abiyamọ, ẹ̀yin tẹ́ ẹ lóyún, ẹ rúre, ẹ sọ̀rọ̀. Tẹ́ ẹ bá ti bímọ yín, tẹ́ ẹ fomi gbígbóná jó dáadáa lẹ́nu o. Kò ní í dá kéènìyàn máa sọ̀rọ̀ kó máa kó kẹ́nu ẹ̀ máa ó ọṣẹ o. Ẹ fọ ẹ dẹ̀ fọmọ yín lọ́mú, ọmú kó mọmú dáadáa. Kò ní dá kọ́mọ yín ó dàgbà kó mọ́ ní làákàyè o. Èmi ò sọ pé lè Gbẹ̀du ò ní làákàyè o, ṣùgbọ́n ó sọ̀rọ̀ bí ẹni tí ò ní làákàyè, ó sọ̀rọ̀ bí ẹni tí ò lọ́gbọ́n lórí, ó sọ̀rọ̀ bí ẹni tí ò ní ọgbọ́n lórí. Níbi tí bàbá yẹn bá ìrìn àjò ẹ̀ dé, ó kù oṣù wẹ́rẹ́wẹ́rẹ́ tí bàbá yẹn máa fi pé 90 years. Ó lè wo ni bàbá yẹn fẹ́ jà? Irú aṣọ wo ni bàbá fẹ́ wọ̀? Irú bàtà wo ni bàbá ṣe fẹ́ wọ̀? Ẹ lọ wo ọwọ́ ọgọ́ bàbá. Bàbá ò sọ aago mọ́wọ́ mọ́, à ń lọ wúwo lọ́wọ́ àwọn. Bàtà tí bàbá ń wọ̀, bàtà fẹ́lẹ́fẹ́lẹ́ ni tí ọmọ kékeré á ní tó bá ti wúwo ju àwọn ò ní lè gbé. Oúnjẹ mélòó ni bàbá fẹ́ jẹ? Ṣé bàbá ṣe wà ní ọmọ ní secondary school ni, àbí ó lọ́mọ ní nursery school? Torí pé ó fẹ́ sanwó school ọmọ ló fi wá lọ bá Tinubu, tó fi lọ gbowó lọ́wọ́ Tinubu. Ẹ̀yin dìdìrìn, ẹ ṣe máa ru ọ̀rọ̀ kẹ́ ẹ tó sọ síta. Ẹ ṣe máa ru ọ̀rọ̀ kẹ́ ẹ tó sọ síta. Yorùbá wípé alábòsí ò lè gbayì. Alábòsí, ẹni bá ti kórìíra ohun tó dára, ohun tó dára máa ń jìnnà sí wọn ni. Lẹ́nu ọjọ́ 3 là ń celebrate Ìgbòho became a international lawyer. Ọmọ ẹ̀, gbogbo wa la rí lórí tọ́ọ̀tù, lórí ṣiṣẹ́, lórí Facebook tí gbogbo wa ń gbé. Bísọ́lá Adéyẹmọ, international lawyer, ọmọ Ìgbòho ni. Gbẹdú, ẹni bá ti ń ba nǹkan rèé jẹ́, tó ní kó máa borúkọ ènìyàn jẹ́, irú ẹni bẹ́ẹ̀ yìí ga. Àṣírí ni, àṣírí ọ̀rọ̀ ni, kẹ́ ẹ fi kọ́gbọ́n. Tẹ́ bá ti rí wọn, ẹ ti mọ̀ wọ́n. Ìpàdé àbòsí tó fi máa ba ohun tó dára jẹ́ náà péjọpọ̀, ṣùgbọ́n Ọlọ́run ò fún wọn ṣe. Ọlọ́run tú àṣírí wọn, wọ́n dẹ̀ yìí kù tí Ọlọ́run máa fi ojú àwọn aṣebi bẹ́ẹ̀ wọn síta. The only advice that I will render tonight ní ẹ̀yin tí irú àwọn Gbẹ̀dúyẹ ti ṣì lọ́nà, ní ẹ̀yin tí irú àwọn David Hamilton tó jáde síta tó ní àwọn ọba Yorùbá wọ́n kẹ̀yìn, wọ́n fẹ́ máa kẹ̀yìn àwọn aráàlú sí ìjọba, ẹ̀rí pọ̀rọ̀ wọn takora wọn. Ẹ tètè padà lẹ́yìn wọn. Irú wọn là ń pè ní abánidá tí ìbánidébẹ̀. Once again, ọmọ Yorùbá, ẹ kú rọ̀jò o. Á débi tá a fẹ́ dè ní Yorùbá fi sọ wípé oríṣiríṣi ọ̀bẹ là á máa rí ní ọjọ́ ikú èrè. God bless you all. Òrùn ayọ̀ lẹ́sùn o. Orúkọ mi ò tí ì yí padà, Bàbá Èkìtì náà ni. Á dára fún yín, ojú òní tì yín. Orílẹ̀-èdè wa máa dúró. Irọ́ lọ̀tá ń pa, ìkà ni wọ́n bẹ rí wọn, ẹ wò wọ́n o. Wọn ò fẹ́ ká débi àárẹ̀. Ọlọ́run ló sọ pé ó yá. Ọ̀rẹ́ tó súnmọ́ wa, tá a jọ ń jẹ, tá a jọ ń mu, tẹ́nìyàn fi ọ̀rọ̀ àṣírí tẹ́nìyàn sọ fún tí ò mọ̀ wípé ọ̀tá ni, irú ọ̀tá bẹ́ẹ̀, irú èèyàn bẹ́ẹ̀, Ọlọ́run máa yẹ̀yẹ́ wọn nínú ayé yín. Ó dàrọ̀.